Ọ̀tà, Ifeoma pa láńlọ́ọ̀dù rẹ̀ nítorí owó iná ìjọba. Ọwọ́ ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ ìyá ọlọ́mọ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ifeoma Osai lásìkò tó ṣekú pa láńlọ́ọ̀dù rẹ̀ tó ń jẹ́ Ọládélé Sùúrùlérè nílùú Sango Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Àbúrò olóògbé Ọládélé ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó wọn létí ní tẹ̀sán Sango Ọ̀tà sọ pé Ifeoma àti olóògbé ń jà sí ọ̀rọ̀ owó iná, tí Ifeoma sì fárígá pé òun kò ṣetán láti san owó iná. Lẹ́yìn èyí ló fa kinní olóògbé mọ́ra tó sì fi ń fà á kiri, tí a sì gbọ́ pé níṣe nìyẹn ṣubú lulẹ̀ tó sì dákú lọ. Ifeoma ẹni ọdún 33 tún dúró ti bàbá láńlọ́ọ̀dù rẹ̀ tó jẹ́ ẹni 50 ọdún náà pé òun kò ṣetán láti sanwó iná. Nígbà tí gbogbo àwọn tó wà níbẹ̀ ṣàkíyèsí pé láńlọ́ọ̀dù kò dìde mọ́ ni wọ́n tó mọ̀ pé ó ti dákú, ṣùgbọ́n tí ẹlẹ́mìí ti gbà á kí wọ́n tó gbé e dé ilé ìwòsàn ìjọba tó wà ní Ìyẹ́sí ìlú Ọ̀tà. Ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Sango Ọ̀tà ìyẹn Salem Dairu pẹ̀lú ikọ̀ rẹ̀ lọ síbi ìṣẹ̀lẹ̀ náà tó sì pàṣẹ pé kí wọ́n gbé Ifeoma, nígbà tí agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ìyẹn Frank Mba náà sì pàṣẹ pé kí wọ́n máa gbé Ifeoma lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéẹran ní Abẹ́òkúta, ṣùgbọ́n tí wọ́n ti gbé òkú láńlọ́ọ̀dù sí ilé ìgbókùúsípamọ́ tó wà nínú ọsibítù ilé ìwòsàn ìjọba nílùú Ọ̀tà.